الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Akí Ọlọ́run ọba, ọba àgbà, ọba tó tó kí, ọba tó tó kì, tó lóókọ tó lẹ́yìn tẹ́nìkan ò lè nírú ẹ̀ láyé láyé, tó lóókọ tó sọra rẹ̀ láwọn orúkọ tó dáa jù, láwọn òkì tó sì dáa jù, láwọn ọ̀nà tá à ń gbà yí ni tí yín nìkan ò lè mọ ní yín ni débẹ̀. Akí Ọlọ́run ọba náà nínú ọlá ẹ̀, nínú agbára rẹ̀, nínú ìjẹ́kanṣo rẹ̀, nínú mọ́tómọ́tó rẹ̀. Àwa tọrọ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ẹni ìkẹ́, ẹni ọlá, ẹni iyì, tọ́lọ́wọ́n bá ṣe ní aṣáájú gbogbo ẹ̀dá tẹ́nìkan ò sì lè dépò rẹ̀ láíláí. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo àwa náà tí a máa gbìyànjú láti lè máa tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tálíkì ọmọ òfìdé. Ètò yín, ètò tafsir al-Qur'an tí a máa mú wá fún yín, òun náà ni àtúmúwá ní àyájọ́ tòní. Àwọn àyà tí a mẹ́nubà nínú Suratul Baqara náà ni àyà tá a ti bẹ̀rẹ̀ náà ni àyà 231 41 títí a fi dé 255 tí Ọlọ́run bá bá gbà wá láyè, insha Allahu ta'ala, á sì gbìyànjú ẹ̀. Ǹjẹ́ àyà àkọ́kọ́ tí àkọ́kọ́ mẹ́nubà nínú súrà yìí tí Ọlọ́run bá ń sọ fún wa wípé a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim, وللمطلقات متاع بالمعروف حقا على المتقين. Lẹ́yìn tí a sádi Ọlọ́run, ọba tó ní ká máa sádi òun, nítorí òun nìkan lòun lè gbẹ̀dálẹ̀ lọ́wọ́ gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀. Ní kíké ìta Al-Qur'ani, Ọlọ́run ní ká sádi òun látara àṣeítánì tó ti lélèérí wípé gbogbo ìgbà tí a bá ti fẹ́ ṣe ìbádà, òun ó mọ kó dààmú, òun ó mọ kó wàhálà bá wa. Wa ma arsalna min rasulin wala nabiyyin illa idha tamanna alqa ash-shaytanu fi umniyatihi. Ọlọ́run bá ní a máa fi òjíṣẹ́ kan àti ànábì kan ránṣẹ́ tí ò ní jẹ́ pé gbogbo ìgbà tó bá gbèrò láti sọ ọ̀rọ̀, láti gbé ọ̀rọ̀ kan jáde, àṣetánì yóò mọ tẹnu bọ ọ̀rọ̀ rẹ̀ tí ó mọ gbìyànjú láti yí padà sí bóun àṣetánì ṣe fẹ́. Àmọ́ Ọlọ́run ọba yìí gbà wọ́n láyè. Ìdí nìyí táwa náà fi sáde Ọlọ́run lákàtàrà àṣetánì ẹni ẹ̀kọ́ ẹni ìgbé, ẹni tí Ọlọ́run ọba ti lé jìnnà sí ìkẹ́ tí ò sì ní padà síbẹ̀ láíláí. Àwa bẹ̀rẹ̀ tafsiri wa lónìí pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba tí ó mọ̀ ṣàwákẹ́ ní alkiyama, kọ́lọ́run jẹ́ ọmọ ọbẹ̀ náà àwọn ẹni tí Ọlọ́run ọba yóò kẹ́ Nínú ọgbà àlìjánà ọ̀la àti tóbi Ọlọ́run. Àyàwó àkọ́kọ́ tá a kọ́ mẹ́nubà lónìí, òun ni tí Ọlọ́run bá ń fi parí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ akọ ìyàwó àkọ ìyàwó tí Ọlọ́run bá mú wá fún wa. Láti bí ogún àyà láti ń bá a bọ̀, tá a ti ń bọ́ àlàyé ọ̀rọ̀ ìkọ obìnrin, bó o ló ń láti jẹ́ nínú Islam, bó o la ti ń kọ obìnrin, bó o ní ó ti ṣe máa wáyé. Láti àyà 227 lọ̀rọ̀ nípa ìkọ obìnrin ti bẹ̀rẹ̀ sí ní wáyé. Àwa ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láti àyà 228 kó tó máa wá dibi wípé Ọlọ́run ọba fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ sí eré àyà 241 tọ́lọ́run ọba wa ń sọ fún wa wípé walil mutallaqati mata'un bil ma'ruf. Ọlọ́run ọba ní nígbẹ̀yìn ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ obìnrin, ẹ̀ní kọ obìnrin, gbogbo obìnrin tẹ́ ẹ bá wá kọ̀ ńlẹ̀, ẹ kọ̀ ńlẹ̀ nígbà tọ̀lákù rọ̀jìn ni tọ̀lákù wípé ó lẹ́tọ̀ọ́ àti tún padà wá, àbí ẹ̀tẹ̀ wá kọ̀ ńlẹ̀ ní kọ̀ọ̀kọ̀ pé máa lọ, ọ̀rọ̀ ti tán, kò tún sí pé àwa àti ẹ àtúnjọ lọ́rọ̀ lọ́kọ láyà mọ́. Tó bá wáyé bẹ́ẹ̀, Ọlọ́run ọba ní àyèfíjà fi lé wọn lọ, àyèfariwo fi wá gbóbìnrin síta, kò mọ wá kẹ́rù ẹ̀ síta, kò mọ wá kẹ́rù ẹ̀, kò mọ àjù bójú wíńdò, kò mọ ní kíni ó ti tán, mọ̀ wá lọ, mo ti kọ́, mo ti Ìsìlámù kọ́nù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yìí ni ẹ mọ̀ pé ẹ ti lòdì sófin Ọlọ́run, ẹ ti lòdì sófin Al-Qur'an. Fasarihuhunna sarahan jamilan láti wí láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá a ti ń sọ̀rọ̀ ń bọ̀ nípa ìkọbìnrin. Aw sarrihuhunna bima'rufin, sarrihuhunna bima'ruf. Tẹ́ ẹ bá lè ṣe tán, ẹ fẹ́ yọ̀ǹda wọn kán máa lọ, ẹ yọ̀ǹda wọn kán máa lọ gbọ̀nà tó dáa, pẹ̀lú wàre, pẹ̀lú ọmọ ìjọmọlúàbí, pẹ̀lú ìkà wọn kún, pẹ̀lú fún wọn níyì wọn, pẹ̀lú fún wọn ní tí wọ́n tún máa lò lẹ́yìn ìgbà wọn bá kó lọ́dọ̀ yín tán. Òun ni Kùránì gbé kalẹ̀ yìí. Walil mutallaqati mata'un, gbogbo obìnrin tẹ́ ẹ bá kọ̀ lẹ̀, mata'un, ẹ fún ní nǹkan gbádùn, ẹ fún ní nǹkan tí ó fi máa rántí yín sí dáadáa, ẹ fún ní nǹkan tí ó ṣojú lọ́yìn fún, tí ó jẹ́ ìdùnnú rẹ̀ wípé áà wọ́n ṣàìmoore sí mi, lóòótọ́ la kọ́ra wa, àmọ́ wọ́n fún mi ní nǹkan tí màá lò tí ń fi máa rántí wọn sí ti dáadáa. Àwọn àfáà kan wọ́n sọ wípé mọ̀táhùn yìí tí Ọlọ́wọ́n bá wí ní, ó ń bá àyà tá a ti sọ, tá a ti mú wá lọ tẹ́lẹ̀, àyà 226, èyí ń lọ́wọ́n ọba tuntun mú wá ní ló fẹ́ kàn nípa, nítorí wípé níbẹ̀ Ọlọ́wọ́n ọba ní intallaqtu junaha alaykum in talaqtumun nisaa ma lam tamassuhunna aw tafridu lahunna farida. Obìnrin tí ẹ bá tí sọ pé iye báyìí lẹ fẹ́ fún un ní sàdáàkì, tí kò sì jẹ́ sí wípé ẹ ti wọlé tọ̀, tẹ́ ẹ bá wá kọ̀, ẹ láti fún ní nǹkan dùnnú, nǹkan tí ó fi ṣayé fúngbà díẹ̀, tí ó fi máa rántí yín sí dáadáa kó tó dìgbà tí ó tún fi lọ́kọ míì, tẹ́ ẹ fi ní kiri dá ìbànújẹ́ sí lẹ́mìí wípé ẹ wá àwọn tí wọ́n fi mí ṣe. Àwọn àfáà kan ní Ọlọ́wọ́n bá tuntun yìí kàn nípa ní. Àmọ́ èyí tọ́pọ̀lọpọ̀ àwọn àfọ́ńtẹ̀fìsírì tí wọ́n fara mọ́ ni wípé Gbogbo ẹni a bá kọ̀ láyé lọ́lọ́run bá fẹ́ lò ní. Kìí ṣe ni tá a ti wọlé tọ̀ nìkan, àtẹni tí ẹ ti wọlé tọ̀, àtẹni tí ẹ ti wọlé tọ̀, gbogbo ẹni bá ti wáyé pé ẹ̀kọ́ ẹ̀kọ́ nítọ̀lákùnrin jí ló di pé wá lọ ni, àbí bẹ́ẹ̀ tẹ̀kọ́ ẹ̀kọ́ nítọ̀lákùn bá inú náà ní wípé tó ó ti wá tán láàrin àwa àti ẹ, ẹ má wà á fi ìjà, jàgídíjàgan, ìdààmú, ariwo gbogbogbò lọ́tún gbogbogbò lósì sáà máa lọ sáà. Ìsìlámù wa kọ́nu, ìsìlámù tiwa kọ́nu. Ìsìlámù wa ní wípé tìgbà tí kọ́dà tẹ́ ẹ bá tún kọ́, ẹ tún fún ní tí yóò fi máa rántí yín sí dáadáa, tí yóò fi máa mọ̀ wípé ẹni ire ní ẹ ìṣó ń jàgídíjàgan, ẹ ìṣó ń dààmú, ẹ ìṣó ní wàhálà. Haqqan alal muttaqin. Ọlọ́wọ́n bá ní ọ̀rọ̀ yẹn eléyìí jẹ́ fún ẹni tí bá ń bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń sáfọ̀ Ọlọ́run, ẹ̀yin tí ẹ níbẹ̀rù Ọlọ́run ọba lẹ́mìí, ẹ̀yin náà ẹ sì wò dáadáa. Gbogbo ẹni bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tó bá kọ ìyàwó, ẹ ní rí i pé kó kọ́ ẹrù ẹ̀ síta, ẹ ní rí i pé kó ṣe jẹ́ kó hùwà àbàjẹ́ pẹ̀lú ẹ̀, ẹ ní rárá. Ẹ rí i wípé lérí ìlànà Ọlọ́run ọba ni, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba náà ni ó fi kọ́. Ìdí nu tọ́lọ́run ọba fi ní walil mutallaqati, gbogbo àwọn obìnrin tẹ́ ẹ bá kọ̀ láyé, mọ̀tá ń ẹ fún wọn ní nǹkan fi máa jẹ̀gbádùn wọn títí ìgbà tí wọ́n fi lọ́kọ míì, títí ìgbà tí wọ́n fi ní rí yín sí, wọ́n fi máa rántí yín sí dáadáa, tí wọ́n fi ní mọ̀ yín ní pé ẹ̀yin náà èèyàn kéèyàn níyín, oníbàjẹ́ níyín, oníwà ìdá níyín, bọ́lá wọn bá ṣe wí nù. Kadhalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum ta'qilun. Àyà eléyìí lọ́wọ́ bá fi wá ṣàdé lérí gbogbo òfin tá a ti ń bá bọ̀ nípa pé kíni, nípa ó ṣe bí kò ṣe bí, àtọmọ àtọmọ, àwa kọ̀yàwó àní kọ̀yàwó, gbogbo ń tá a sọ ń pa rẹ̀ nípa ti yìgì ni, nípa ti élà ni, ká má fẹ́ olùṣẹ́bọ̀, láti àyà 121 tá a ti ń bọ̀rọ̀ ọ bọ̀ nípa ká so yìgì, ká má fẹ́ olùṣẹ́bọ̀, nípa élà tó jẹmọ́ ti yàwó, bó láti ṣe ṣe, a ń láti súnmọ́, a gbọ́dọ̀ súnmọ́, ìbò láṣẹ súnmọ́yàwó wa, àsìkò wo ni, níbo ni, àti bó ló ti ń ṣe láti wáyé gbà, gbogbo rẹ̀ ni ìgbé láàrin ìgbélé ọkọ láyà, ìyọ ìmọ̀ búra, ìbúra ìbú ìbútán, ká máa wá búra, ká máa ní ìní súnmọ́ ọmọ, ìní ọba ṣe mọ́, gbogbo àwọn ẹ̀kọ́ ni, àti ká wá kọ obìnrin, gbogbo àwọn òfin ní tọ́lọ́wọ́n bá tò kalẹ̀ lọ níbẹ̀. Ọlọ́wọ́n bá wá parí ọ̀rọ̀ nípa rẹ̀, ó ń sọ fún wa wípé kadhalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum ta'qilun. Kadhalik yubayyinu Allahu lakum ayatihi la'allakum ta'qilun. Bá a ṣe ṣàlàyé fún yín, bá a ṣe gbé kalẹ̀ fún yín lẹ́sẹẹsẹ létòlétò ni, Ọlọ́wọ́n bá ní bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà ni lòun ń ṣàlàyé àwọn òfin tòun, èyí tó jẹ́ halalu ń bẹ, èyí tó jẹ́ haramu ń bẹ, èyí tó jẹ́ ọ̀ranyàn ń bẹ, èyí tó jẹ́ èyí tí ẹ gbọ́dọ̀ kórìíra, èyí tí ẹ gbọ́dọ̀ mọ́, ẹ gbọ́dọ̀ mọ́ ṣe, èyí tí ẹ láti gbé kalẹ̀ lérí ètò bí mo ṣe fi ń ṣàlàyé rẹ̀ fún yín nù. La'allakum ta'qilun, kẹ́ ẹ bá lè ṣe làákàyè. Nítorí ìmọ̀fin Ọlọ́run, ìtẹ̀lé òfin Ọlọ́run, ìlò òfin ní bó ti ṣe yẹ, ó nídìí làákàyè, ó nídìí àgbọ́yé. Kìí ṣe ń tá ń fi ọgbọ́n eré fi ṣe, kìí ṣe ń tá ń fi ìfẹ́ ẹnu fi ṣe. Èyí tó nídìí làákàyè ni tẹ́ ẹ fi gbọ́kọ̀ọ̀kan yé, tẹ́ ẹ fi gbọ́kọ̀ọ̀kan sáyé rẹ̀ tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀. Ǹjẹ́ níbà bí yìí ń ṣe rí nu? Áyà tí Ó wá tá a fi tó wá jẹ́ àyà àkọ́kọ́ tá a fẹ́ fi wọnú ìtàn nínú àwọn ìtàn tí Súra Al-Baqara mú wá fún wa, òun la fẹ́ mẹ́nu bà lónìí. Ìyẹn àyà 233, 43. Ibẹ̀ ni láti fẹ́ mẹ́nu bà ìkan nínú àwọn ìtàn tí Al-Qur'ani mú wá fún wa. Tọ́lọ́wọ́n bá sọ fún wa wípé alam tara ila alladhina kharaju min diyarihim wa hum ulufun hadhara al-maut فقال لهم الله موتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون. Ọlọ́run bá ń sọ fún wa wípé alam tara, ìrẹ́ ànábì, ǹjọ́ o mọ̀ tí rí àbọ̀ o mọ̀ tẹ̀ tí rí? Ọ̀rọ̀ àwọn kan tá a fẹ́ sọ fún ọba ọmọ ṣe é mọ́, ọ̀rọ̀ wọn ṣe nílé ìmọ̀ lóyìí tó pọ̀. Ẹni tó ti mọ̀ ó ṣe ìmọ̀ fún ẹ̀yin náà tẹ́ ẹ̀ tí ìmọ̀ ń bá ẹ bá gbọ́ kalẹ̀ mọ̀ pé ìmọ̀ ni. Ǹjẹ́ gbólóhùn Ọlọ́run ọba tí máa ń lò nínú ọkọ̀ alam tara, ǹjẹ́ ẹ ti mọ̀? Tẹ́ ẹ bá ti mọ̀ ẹ wá mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀, à ǹjẹ́ ẹ mọ̀ pé ìmọ̀ ní ń bẹ ń bẹ? Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ náà ẹ wá gbàlàyé rẹ o, kẹ́ ẹ wá wo bó ṣe tó nínú ìjẹ́ ìmọ̀. Ǹjẹ́ ìbéèrè kọ́ ni? Kìí ṣe béèrè. Ọlọ́run bá fèyí, ó fi fà á mára ni, ó fi ní ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ yìí, kẹ́ tún wá gbọ́ tuntun nínú tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí. Ǹjẹ́ tàn tá àti ìgbọ́ rí kan Ọlọ́run bá fẹ́ mú wá fún wa nínú súrà yìí láti lè fi tó wa létí wípé àwọn nǹkan ti lọ kásìkò wọ́ tó tó, kẹ́ ẹ má rò wípé àbí ìṣẹ̀mí tí ló jẹ́ ṣẹ̀mí tuntun. Àwọn nǹkan ti lọ láyé léyìí tó já sí wípé bẹ́ẹ̀ yìí náà bá ń gbọ́ ẹ mọ̀ wípé nǹkan kan ò tẹ́ ṣẹ̀ lásìkò tí yín tẹ̀ ń bá lọ yìí. Ọlọ́run bá ní ẹ jẹ́ ń pa kan fún yín nínú àwọn ìtàn tó ti wá lọ láwọn èyí tó jẹ́ ìmọ̀ tó jẹ́ ìmọ̀ tó jẹ́ ìmọ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ì gbọ́ rí, tẹ́ ẹ̀ mọ̀ wá bira yín léèrè wípé ṣó sì rí bẹ́ẹ̀ lóòótọ́? À tẹ́kẹ̀ẹ́ bá ṣe pé Kùránì ló sọ ni, à ọmọ ènìyàn bá ti sọ pé bóò ló ṣe jẹ́. Ọlọ́run bá ń sọ pé alam tara ila alladhina kharaju min diyarihim. Bẹ́ẹ̀ bá tí gbọ́ tẹ̀lé ẹ wá gbọ́. Ọlọ́run bá ní àwọn ìjọ kan, àwọn aráàlú kan, àwọn ará oko kan, wọ́n jáde kúrò nílé wọn. Bí wọ́n ṣe pọ̀ tó, wahum uluf, ẹgbẹgbẹ̀rún bí ẹgbẹgbẹ̀rún bí ẹgbẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún ni wọ́n rí. Ulufu jámù alifu ni, aláàfù rẹ̀ jámù lòun náà, àmọ́ jámù tẹ̀síìrì nù, àmọ́ ulufu jámù lùkásìrà ni. Ǹjẹ́ nípa báyìí wázínú wo ni fùrúl? Àwọn tí ń sọ pé 3,000, 4,000 ni, àárí wípé kò fẹ́ bá lọ, nítorí wípé uluf ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún ni wọ́n ń já sí wípé wọ́n pọ̀ tìyàntìyàn. Ẹ wá mọ bó lọ́wọ́ bá ń lọ mbẹ́. Bí wọ́n ṣe wá pò tó nì, wọ́n wá ń sá kò ń lù wọn hadar almot, lẹ́ni tí ń bẹ̀rù ikú. Wọ́n ń bẹ̀rù kí ni? Ikú. Bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n wá ń sá fún kí ni? Wọ́n ń sá fún kú. Ṣé bẹ́ẹ̀ ń ṣe pọ̀ tó nì, bọ́tà bá dé, ṣé pípọ̀ yín Kò tó fèsì ọ̀tá ni láti lè fi bá ọ̀tá jà. Ẹ wá pọ̀, ẹ wá ń sá lọ bo. Wọ́n ní wọ́n ń sá lẹ́ni tí ń bẹ̀rù ikú. Tọ́, kí ni ń bà wọ́n lẹ́rù? Ṣé pé ọ̀tá tí ń bọ̀ lójó ojó mú wọn láti fèsì ọ̀tá ni? Tí ìbá ṣe bẹ́ẹ̀, èyí wọn ò lè wáyé. Nítorí pé èrò ìjọ tó pọ̀ ní ẹgbẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹgbẹ̀rún mélòó làwọn tó ń bọ̀ wá tí wọ́n fẹ́ jẹ́ tí wọ́n fẹ́ fi fèsì yín. Àfikún nǹkan àwọn tó á pọ̀ jù yín lọ ni ìgbanilá tó sọ pé ẹ fẹ́ sá. Ẹ tí ì ráwọn ọ̀tá iyebíye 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 tó jù yín lọ. Ẹ kàn gbà ẹni ikú, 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 ikú lẹ wá ń sá lọ fún kú. Ọlọ́wọ́n bá ní innal mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum. Ẹ gbọ́ o, gbogbo ẹni bá ti wá sọ pé ikú lòun ń sá fún nífi ń rebì kan, kó mọ̀ dájú wípé mulaqikum, ikú pàdé níbi tí ń lọ náà ni. Nítorí pé ọ̀rọ̀ kú kìí ṣe ń tó so máyè kan. Àfi pé lágbájá ibi tá a kàkọ́lẹ̀ tiẹ̀ sí rè, èyí wù nìkan nù ó bù ṣe. Nínú kọ́kọ́rọ́ ẹni tó pamọ́, inna Allaha indahu ilmu sa'ati wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arhami wa ma tadri nafsun madha taksibu gada wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Ẹni tí ọmọnìyàn gbọ́dọ̀ mọ̀ nù, ikú kò síbi tí ò ti lè pa ọ́. Àmọ́ inú ìmọ̀ Ọlọ́run Ọba nìkan ní ń bẹ ibo ló fẹ́ kú sí. Bó o bá lóun sá kò ní ìlú Benin, òun sá lọ Faransá nítorí ikú. Tọ́ ẹ, ó ṣeé ṣe kó já sí pé ìfaransá ni lágbékù rẹ sí ló fi kó ń bí ló lọ pàdé ẹ̀ lọ́hùn. Kó yé dáadáa. Ọlọ́run fẹ́ fi yé wa ń bí pé inú tá a gbọ́dọ̀ sá fún, tá a gbọ́dọ̀ wá sọ wípé màá kó ń lu báyìí lọ lu báyìí nítorí kí n má bàa kú. Má sọ bẹ́ẹ̀. Tí ó bá sọ bẹ́ẹ̀, ibi tó ń lọ ní bóyá bẹ́ẹ̀ ń gangan ni kú rẹ̀ ń bẹ. Àyè sá fún kú lọ bì kan. Ọlọ́run bá ní àwọn aráàlú yìí, nígbà wọ́n kóra wọn jọ tí wọ́n wá sákòlù tí a ní wọ́n máa gbé, wọ́n wá láwọn ń lọ síbòmíì. Kí ló lé wọn jáde? Òjò kú ni wọ́n mú wọn jáde. Ọlọ́run bá ní àà, mo wá wò wọ́n bí wọ́n ṣe pọ̀ tó nì, wípé àṣojo làwọn eléyìí. Wọ́n wá láwọn ń sá fún kí ni? Ikú. Ọlọ́run bá ní mo bá mú dájọ́ tuntun lérí wọn ní pé kí ni? Faqala lahumullah, Ọlọ́run bá wá sọ fún gbogbo wọn bí wọ́n ṣe tó ní, múùtù, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó níjọ ni, bẹ́ẹ̀ ṣe jẹ́ gbẹ̀rú ẹgbẹ̀gbẹ̀rú ni níjọ bẹ́ẹ̀ ṣe tó ní, ẹ̀yà gbogbo yẹn máa kú lójú ẹsẹ̀. Gbogbo yín pátápátá ẹ máa kú lójú ẹsẹ̀. Tọ́ gbogbo wọn bẹ́ẹ̀ bí wọ́n sì ṣe pọ̀ tó ní, wọ́n sì kú bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan náà. Ìdí nu tọ́pọ̀lọpọ̀ àfáà fi wá jókòó ti àyà yìí láti lè wá túmọ̀ rẹ̀. Irúfẹ́ kú wo ni wọ́n kú? Irúfẹ́ kú wo làwọn ẹgbẹgbẹ̀rún ní ni wọ́n kú lójú ẹsẹ̀ kan náà? Àwọn apá kan wọ́n ní kìí ṣe kú tòótọ́ tí màláíkà kú ń gbẹ̀mí ẹni ni wọ́n kú. Nítorí ikú eléyìí, ikú ìdájọ́ Ọlọ́run Ọba ni, tọ́lọ́run Ọba gbé dájọ́ ni wàá lé wọn lérí. Èyí ń ṣe déédéé mọ́ àṣẹ Ọlọ́run tọ́lọ́run Ọba ti ní idha qada amran Fa innama yaqulu lahu kun fayakun. Wípé abẹ́ yìí láyé eléyìí wà. Àṣẹ Ọlọ́wọ́n ọba ní pé ọyá ẹ kú, gbogbo wọn sì kú lójú ẹsẹ̀. Àwọn àfáà mi tún tẹ̀síwájú sí láti lè tún fi fún alálàyé síwájú. Àwọn ní pàtàkì jùlọ àwọn àfáà ń tafsir àsìkò wa yìí. Àwọn alápèjúwe rẹ̀ ní pé ká sọ wípé Ọlọ́wọ́n ọba ní kíkí Chris Cardiac kó mú gbogbo wọn lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ lérí ọwọ́ kan náà, ló fi jẹ́ pé eré ọwọ́ kan náà bẹ́ẹ̀ ni gbogbo wọn sì kú sí. Àbí wípé irú bí ṣe máa ń ṣẹlẹ̀ tí gáàsì ni àbí nǹkan tí ń pa àbí oògùn oró tó lè pààyàn papọ̀ níjọ́lẹ̀ kan náà ká ní ká sẹ́ǹdì sí wọn kí gbogbo wọn sì kú sójú ẹsẹ̀ bẹ́ẹ̀. Léyìí tó já sí wípé wọn ní mọ̀ tí ń ṣẹlẹ̀ mọ́, wọn ní mọ̀ tí ń lọ. Àwọn fọ́n tafsir eléyìí ni àwọn lọ bí wípé kèé ṣe ikú tàṣàráìlù tí màláìkà kú tí ń pani tí ń gbẹ̀mí ẹni tí ètò tá a ti tò kalẹ̀ fún àjàlí kọ̀ọ̀kan wọn, òun kọ́ ló wáyé níbí. Èyí tọ́pọ̀lọpọ̀ tí wọ́n sọnù tí wọ́n fara mọ́nu. Àwọn apá kan náà tí wọn àwọn náà sì ní ara o. Ọlọ́wọ́n bá ní qala lahumullahu múùtù. Ọlọ́wọ́n bá ní kí gbogbo wọn kí wọ́n kú. Wọ́n kú ní ikú normal téèyàn ń kú. Agbẹ̀mí wọn bá a ṣe ń gbẹ̀mí ọmọ ènìyàn láyé tí fi ń dòkú, bẹ́ẹ̀ ni wọ́n kú, nítorí wípé àyà lẹ́yìn rẹ̀ ó fi àyàhùn àtútù wọn jí padà. Tó bá já sí wípé ìpàṣẹ kan la ní kí ṣẹlẹ̀ kan kó ṣẹlẹ̀ kí kán mọ́ tún santi kankan níbi tí wọ́n wà ní, léyìí tó já sí wípé ẹ̀mí ká mọ nǹkan tí ń lọ nìkan lágbà lára wọn. Ọlọ́wọ́n ọba ò tún ní sọ wípé àhàyáhùn àjí wọn dìde padà. Làwọn apá kan nínú àwọn àfáà ni wọ́n fi lọ ibi èyí wọn. Àmọ́ yòówó jẹ́ ń bẹ̀ ni wípé ọlọ́wọ́n ọba àlékiọlá ó fẹ́ kọ́ àwọn àlùmọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ òun lọ́wọ́n ọba fẹ́ kọ́ wa látara àyà tó tẹ̀lé 284 tọ́lọ́wọ́n bá ń sọ fún wa bẹ̀ wípé waqatilu fi sabilillahi wa'lamu anna Allaha sami'un alim. Ọlọ́wọ́n bá fẹ́ fòrò àwọn àlùmọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ sójú ogun. Ó sì mọ̀ wípé ojú ogun ayé kú ni. Àwọn kan tá a bá sì ti gbọ́rọ̀ kú òjòdè, a máa wá sá káàkiri. In farartum minal mawti awil qatli idhan la tumatta'una illa qalila. Àwọn kan bá ti ní ikú ikú àìfẹ́ gbérí òkè mọ́, a sì fẹ́ gbọ́n tó kù tí wọ́n ń sọ mọ́, abo eré ni, a sá ni. A rò pé bóyá tá a bá sá lọ sábúlé lágbájá àbí tá a bá sá lọ sílùú báyìí, á wà láàbò nípa gbogbo ohun tí ó fẹ́ ṣẹlẹ̀, wọn ikú ò ní kàn wá. Àbá rí wípé ọgbọ́n kan ń bẹ tá a lè dá sọ́rọ̀ kú. Lọ́lọ́wọ́n ọba ló ṣe kọ́kọ́ gbé Ẹ̀rí ṣáájú òfin. Ìta sì mọ̀ nínú ìgbọ́rọ̀ ètò ọ̀rọ̀ kalẹ̀ ni wípé ká kọ́kọ́ gbófin kalẹ̀ náà ká wá fún lẹ́rìí. Àmọ́ ní àyín, Ọlọ́run ọba kọ́kọ́ gbé ẹ̀rí kalẹ̀ náà, ó sì tún wá fi àpèjúwe lélẹ̀ lé kó tó wá gbófin tó fẹ́ gbé kalẹ̀. Èyí ń gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún wa tó ń sọ̀rọ̀ nípa ó ní a nǹkan máa ti ṣẹlẹ̀ nínú báyìí o, nǹkan máa ti ṣẹlẹ̀ nínú báyìí o, kí lèyìn wá, kí ló kù tẹ́ ń ṣe níyì? Nígbà wọ́n ti fi hàn wá wípé nǹkan ti dàrú, nǹkan ti dàrú, tí wọ́n ṣẹ̀ wá ń sọ fún wa wípé ọ̀yá, mo rò pé kò ní sẹ́nìkan tí ó gbẹ̀yìn mọ́, torí a ti mọ̀ wípé ẹni tá à ń sọ ó ti dé. Ọ̀nà ìgbàsọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá lò ní inú láti lè fi hàn wá lùmọ̀ nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ọ̀rọ̀ ká lọ sójú ogun yìí, ẹni tí ọlọ́wọ́n ọba ò fúnni láyè àti sáǹbẹ̀ ni. Ìmọ̀ wa pariwo kú lérí alọ́sójú ogun kágbàgbé ẹ̀ lọ́lọ́run fẹ́ parí ọ̀rọ̀ nípa ẹ̀ ló fi ń sọ fún wa wípé ẹ wá gbọ́ ní àbẹ́ ẹ̀ tí mọ̀, bẹ́ẹ̀ bá sì ti mọ̀ ẹ tún gbọ́ fi kún. Àwọn ẹnìkan tí wọ́n sá fún kú tí wọ́n fi sákò ń lé wọn, tí wọ́n wá ń kọ tí wọ́n ń lọ, ẹ mọ̀ pé kí la ṣe fún wọn? Ọlọ́wọ́n bá pàṣẹ lé wọn lérí lẹ́ẹ̀kan kí gbogbo wọn kí wọ́n sì kú, wọ́n sì kú sójú ẹsẹ̀ bẹ́ẹ̀. Wípé ẹ̀yin ojú o, bẹ́ẹ̀ bá lẹ̀ ń sá fún nǹkan kan, bí kú lẹ bá sá fún ikú ni múlẹ̀ akíkún yóò pàdé yín ibikíbi tí a bá ń bẹ o. Bẹ́ẹ̀ sá lọ bì kan, walau kuntum fi burujin mushayyada, kó já sí wípé ilé tá a kọ́ tá a kọ́ tá a sì mú àwọn tá a mú àwọn tí ó tí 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 tá a di gbogbo ọ̀nà tá a fi rí di tá a fi gbogbo fi di tá a sì tún kọ́ àwọn ọmọ ogun ńláńlá sétí ọ̀nà wípé kò sẹ́ni tí ó débẹ̀, ikú ò mú yín lọ o, yóò wá bá yín bẹ̀ o, ibikíbi tí ẹ bá sá sí. Kẹ́ ẹ wá ṣe lẹ́nìí kó ga kó ga kó ga kó ga kó ga kó wá já sí pé burújí oríṣiríṣi lẹ́ fi gbé kalẹ̀, ikú ò débẹ̀ o. Tọ́kọ̀ bá ti wá rí báyìí, Ọlọ́run bá ní àwọn tí wọ́n sá lọ, a sọ fún wọn pé kí wọ́n kú, lẹ́yìn rẹ̀ la ṣẹ̀ṣẹ̀ wá jí wọn dìde padà. Lọ́pọ̀lọpọ̀ tíra tẹfsírì wọ́n parí ṣiríṣi ìtàn fún wa ní, àmọ́ gbogbo ìtàn yìí àmọ̀rí hadisi kan tó fẹsẹ̀ rinlẹ̀ tí yóò fi ẹsẹ̀ àwọn ìtàn yìí fi rinlẹ̀ fún wa, tí yóò fi fún wa láyè láti lè sọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Israẹliyati ni ìtàn tá a lọ mú nínú àwọn tíra àwọn tá àwọn ń tíra ni. Wọ́n ní nínú tí wọ́n kà ní tàn kámẹ́nu bá ń bẹ̀, àmọ́ kìí ṣe tí ó so mọ́ tẹ̀fùsírì tá a wà á sọ wípé ntọ́lọ́wọ́n bá fẹ́ sọ gbọ̀ngbọ̀ngbọ̀n níbẹ̀ ní rárá o. Min bábìlì stinas lọ́dọ̀ àwọn afọ́n lóganu wípé ká najú pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìtàn tí wọ́n pa fún wa níbẹ̀. Àwọn kan tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n tí wọ́n tíra tẹ̀fsíìrì tí wọ́n ń pa sábà pàtàn ni pẹ̀lú àwọn bó fẹ́ wẹ́ ọ̀pọ̀lọpọ̀ rìwáyàtì tó bá wá àwọn ẹgbà wá tí ó sì fẹsẹ̀ rin lẹ́nu ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Wọ́n ní àárẹ̀ tọ̀hún tó já sí wípé tó bá ti àárẹ̀ hun tí ara ó mọ hún ní kùrùkùrù tó yá sí wípé ó bá sì ti kan ara ẹnìkan, gbogbo ẹni tí ń bẹ lónà ni ó kàn. Ìkúnra ni yóò sì kún títí yóò sì pani ni kèé wo kèé níwòsàn. Wọ́n lòun tọ̀hún ló dé sí ìlú wọn. So nígbà tó sì dé, àwọn apá kan mẹ́ Àwọn sá lọ wípé tá a bá dúró ń bí, àárẹ̀ yóò pa gbogbo àrùn. Wọ́n wá sá fún àárẹ̀ kòkòrò ní tí ó jẹ wọ́n lára títí tí ó pa wọ́n. Wọ́n wá sá fún wọn láwọn ń sá lọ nítorí pé kíkú mọ́ bá mọ́, kíkú káàrẹ̀ nìkan wọ́n bá wọn kó á pa wọn, wọ́n á sá fún kú ń lọ. Ọlọ́run á fi yé wọn wípé tó bá jẹ́ kú náà lẹ́ ń sá fún, á fún yín ní kú mi níbi tẹ́ ń bọ̀ wáyé náà. Àwọn àfáà ni wá sọ pé Ọlọ́run wá padà jí wọn padà, wọ́n wá tún padà sílùú náà. Ńgbà wọ́n tún á padà síbẹ̀, wọ́n ní ńgbà wọ́n padà, ààrẹ ni ó tún dé làwọn tí àwọn tó ti àwọn tó ṣáájú, àwọn ìgbà táwọn tí àwọn tó gbélé àwọn kú. Ńgbà táàrẹ ní tún dé, wọ́n tún láwọn ń sá lọ nísìn. Ọlọ́run bá ti wá ní àà kí lẹ wá ń sá fún? Ikú bá jẹ́ pé ikú náà lẹ bá ń sá fún, á fi ikú hàn yín níbi tí ẹ dé yìí. Wọ́n fi wá kú. Wọ́n wá ní Hezekiel, ìkànnà àwọn ànábì Ọlọ́wọ́n ọba, àwọn ìjọ rẹ̀ ní. Nígbà wọ́n sá lọ tí ò rí wọn mọ́, ó wá wá títí ló wá rí gbogbo wọn lókùú, ló wá kígbe pé Ọlọ́run, wípé rẹ̀ Ọlọ́run bá ń gbé wọn dìde. Ọlọ́run tó fi wá gbé wọn dìde padà fún un. Gbogbo àwọn ìtàn ni léríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n pa lọ. Àmọ́ èyí tó jẹ́ tiwa ń bí ni wípé Ọlọ́run bá gbé àyà yìí kalẹ̀ láti fi ta wa mùsùlùmí jí. Ǹjẹ́ a fi mọ níbi tí a dé yìí, a tún mọ padà lẹ́yìn ìgbà tí a bá sinmi.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. A máa tẹ̀síwájú nínú tafsiri wa lónìí. Ìtàn tí wọ́n pa nípa àwọn eléyìí, àwọn ìtàn ni ò fẹsẹ̀ múlẹ̀, kò sì fẹsẹ̀ rinlẹ̀. Ìdí nu tá a fi nídìí àti dúró ní èrè ẹ̀. Àmọ́ ní tá a mọ̀ mú jáde ńbẹ̀ ni wípé Ọlọ́wọ́n ọba fi yé wa wípé ikú ìṣe ń tẹ̀dá ń sá fún un. Bó o bá ní ikú ló ń sá fún, innal mawta ladhi tafirruna minhu fa innahu mulaqikum. Ikú tẹ ẹ bá lẹ̀ ń sá fún yóò padà pàdé yín ni o. Ibikíbi ẹ bá lọ sá sí yóò bá yín bẹ̀ o. Ìgbà díẹ̀ sí láyé nípa báyìí, n tó bá lè ṣe ń bẹ̀ ní dáadáa, òun ni ó ṣe o. Ọlọ́wọ́n ọba wa sọ wípé àwọn ìjọ wọ̀nyí nígbà wọ́n sá fún kú, òun Ọlọ́wọ́n ọba wa pa wọ́n, òun wá tú wọn jí dìde kó lè jẹ́kọ̀ọ́ fún wọn wípé ikú ìṣe ń tà ń sá fún. Làwọn àfáàfin ní ìgbà tọ́lọ́wọ́n bá dá wọn padà wá sáyé tí wọ́n wá rí bẹ́ẹ̀, wọ́n á padà sílùú wọn. Gbogbo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ fún wọn bẹ́ẹ̀ ńgbà náà, wọ́n á bìkítà fún wọn. Wọ́n mọ̀ pé ikú dandan yóò dé náà ni. Wọ́n wá lu ayé débi tí wọ́n lò ó dé títí kọ́ lọ́wọ́n ọbọ̀ tó wá padà gbẹ̀mí wọn lọ́kọ̀ọ̀kan bí gẹ́gẹ́ bí ètò pípa iye kágbẹ̀mí ọmọ ìdáádámọ̀ bí Ọlọ́run bá ti ṣe gbé kalẹ̀. Ọlọ́run bá parí àyà ìṣe wípé inna Allaha ladhu fadlin ala nnas. Káwá pààyàn, káwá tún jí padà, ọ̀la ni tọ́lọ́wọ́n bá fi ń ṣe lérí ẹ̀dá rẹ̀. Lọ́la wípé àwọn eléyìí Ọlọ́wọ́n bá ń fẹ́ kí wọ́n tẹ̀lé ìlànà tòun, kí wọ́n kúkú re, kí wọ́n sì kú sérí ẹ̀sìn tòun. Ọlọ́wọ́n bá fi tuntun tún wọn jí padà ló wá ṣètù wọn lérí wípé bá a ṣe ń ṣe rèé, gbogbo ohun tí ń jẹ́ ojo tí ń bẹ pẹ̀lú wọn tẹ́lẹ̀, ojo ní kú. Kéyìí kó máa jẹ́ kọ́ fẹ̀yìn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ẹ nídìí láti sá fún kú. Bí kú bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ kú, bí kò bá sí mbẹ́ tí ìṣetán láti kú nù, ibi kí bẹ́ẹ̀ bá sì sá sí ikú ni ó lè lọ bá yín bẹ́ẹ̀. Ẹ mọ́ bẹ̀rù ẹ̀, ìtọ́lọ́wọ́n bá bá ní kẹ́ ṣe, òun ní kẹ́ ṣe. Inna Allaha ladhu fadlin ala nnas. Ọlọ́wọ́n ọba Ọba bíyì, ọba ọlá, ọba tí ń lọ lálẹ́rìí ọmọ ènìyàn ni. Walakinna akthara an-nasi la yashkurun. Àmọ́ ibi tọ́rọ̀ wa burú sí ni wípé tọ́lọ́wọ́n bá bá ṣọlá fún yín, ǹjẹ́ mọ̀ ń dúpẹ́ báyìí? Ọlọ́wọ́n bá ní díẹ̀ nínú àwọn ọmọ ènìyàn ní dúpẹ́ o, bíntín nínú ọmọ ènìyàn ní dúpẹ́ o, díẹ̀ nínú ọmọ ènìyàn ní ṣọpẹ́ fún Ọlọ́run ọba o. Èyí tó pọ̀ jù láyé làwọn tí wọ́n rí ọlá, tí wọ́n rí iyì, tí wọ́n rí ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, àmọ́ wọ́n fi ìmoore, wọ́n fi pàdé ọpẹ́ yìí, wọ́n fi pàdé oore yìí, ó wá já sí ìyà fún wọn. Ọlọ́run mọ̀ ṣe tìmí àti ẹ bẹ́ẹ̀. Gbogbo ìtọ́nà bá ṣe fún wa lóore, ká mọ̀ dúpẹ́, ká sì máa mọ̀ fún Ọlọ́run. Lábẹ́ báyìí, léyìí tí Ọlọ́run bá ti ṣàlàyé wípé àwọn tó sá fún kú apá wọn o, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ̀yin àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin múmi ni o, wa qatilu fi sabilillah. Àṣẹ dé o, àṣẹ ó mọ̀ dé fún yín o, ẹ wá jagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ wá jagun sínú ẹ̀sìn Ọlọ́run, ẹ wá jagun kẹ́ ẹ fi gbé ẹ̀sìn Ọlọ́run ọba ga. Ǹjẹ́ àlàyé tá a mọ̀ mú jáde fún wa ń bẹ̀, Ọlọ́run ọba ní ojo kò gbà yín là o, sísá lọ kò gbà yín là o, ètekéte kan kò gbà yín là o. Ǹjẹ́ tẹ́ ẹ bá fẹ́ wá lọ jagun sójú ọ̀nà Ọlọ́run, qatilu mukhlisin, ẹ lọ sójú ogun pẹ̀lú ẹ̀mí mímọ́, pẹ̀lú ìtorí Ọlọ́run ọba nìkan ní kẹ́ ẹ fi lọ. Ẹ má lọ tójótójó, bẹ́ẹ̀ bá sá fún kú kó pa yín, ẹ bẹ́ẹ̀ bá sì wá lọ kú léyìí tó já sí pé ìbẹ̀rù bójó lè fi lọ, ẹ ní ẹ pàdánù wàhálà yín tẹ́ ṣe, ẹ pàdánù ẹ̀jẹ̀ yín tí wọ́n dà ńlẹ̀. Ǹjẹ́ ẹ lọ sójú ogun pẹ̀lú ẹ̀mí kan, pẹ̀lú ìgbà fọ́lọ́wọ́n ọba, kẹ́ ẹ máa bẹ lérí òfin Ọlọ́wọ́n ọba tó ti gbé kalẹ̀ fún yín, imma nasru wa imma shahada. A nínú wípé kẹ́ ẹ borí, kẹ́ ẹ jagun mólú, àbí kí wọ́n sì pa yín lójú ogun. Méjèèjì lójú oore fún mùsùlùmí, méjèèjì ló jẹ́ yìí lójú ọlá fún mùsùlùmí. Ǹjẹ́ tẹ́ ẹ bá wá lọ sójú ogun, ẹ máa wá ja ogun láì bẹ̀rù nǹkan kan. Tó bá jẹ́ ti kú ni, ọwọ́ Ọlọ́run ọba ní bẹ, kò sí lọ́wọ́ ẹ̀dá kan. Ọlọ́run fi ní mo pàṣẹ kú fáwọn ẹnìkan, wọ́n sì kú lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ náà bá sá, màá ní kíkú mú yín, màá ní káwọn ọ̀tá ó pa yín, màá ní kí n tí apá yín ò ní kákó kàn yín. Ọlọ́run bá fi ní ǹjẹ́ báyìí ogun ti yá, a máa wá lọ sójú ogun. Wa'lamu, ǹtẹ́ ti mà ní ẹ máa túmọ̀ fi kún, ẹ tútù gbọ́ yé sí. Kí ni tẹ́ ẹ fẹ́ gbọ́ yé ni wípé anna Allaha sami'un alim. Kẹ́ ẹ gbọ́ kí ó tún yé yín dáadáa, kí màá rẹ̀ kó tún jìdò lọ́dọ̀ yín wípé Ọlọ́wọ́n ọba o, lọ́ba tẹ́ ń sìn o, Allah sami'un, gbogbo yìí tẹ̀ ń wí ní kọ̀rọ̀, tẹ̀ ń wí ní gbangba, gbogbo ẹ̀ ló gbọ́ o. Sami'un, gbogbo ohun tẹ̀ ń kó lọ sójú ogun, gbogbo ariwo tí nǹkan ogun yín ń pa, láwọn ẹranko tẹ̀ ń kó lọ ni, láwọn idà tẹ̀ ń kó lọ ni, lójú ogun náà, gbogbo ariwo ìjà wìtìwìtì tí ń ṣẹlẹ̀ ń bẹ, Ọlọ́run bá gbọ́ o. Ó wá ní alim, ó sì mọ gbogbo ohun tẹ̀ ń gbé ṣe, ó mọ gbogbo ohun tẹ̀ ń gbé ṣe. Ilimu ó wà àámù ju sámúhùn lọ. Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lérí gbígbọ́ tí ń gbọ́ àwọn ohun tá a lè gbọ́ nínú ohun tẹ̀ ń ṣe, tó jẹ́ pé gbígbọ́ là ń gbọ́, Ọlọ́run bá lòun ń gbọ́, ọ̀kan pamọ́ sí wọn. Bẹ́ẹ̀ yìí kan lọ bọ́ sí kọ̀ọ̀kan lẹ sọ̀rọ̀ húrúhúrú kan láàrin yín nípa ogun tẹ́ ẹ fẹ́ lọ, tẹ́ ẹ fẹ́ fi sáyìn, àbí tẹ́ ẹ fẹ́ fi ṣètè kan, gbogbo ohun tẹ́ ẹ sọ ni Ọlọ́run bá ti gbọ́. Alimun, bẹ́ẹ̀ bá lọ gbéṣẹ́ kan ṣe, bẹ́ẹ̀ bá lọ dọ́gbọ́n kan, Gbogbo ohun tẹ́ ẹ bá wá ń sọ sọ́kàn ara yín ní kọ̀rọ̀ tẹ́nìkan ò lè gbọ́, Ọlọ́run ọba mọ̀. Ẹ má wò wípé èyí tẹ́ ẹ sọ síta nìkan ló jẹ́ pàtó pé sẹ̀mí wù ní, ó gbọ́ yìí hùn. Èyí tí wàá ń bẹ lẹ́mìí yín tẹ́ wá ń gbé pamọ́, Ọlọ́run ọba mọ̀. Gbogbo yìí tẹ́ wá ṣe níṣẹ́, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ọba mọ̀. Ǹjẹ́ Ọlọ́run ọba tó àlọ́ wa'lamu, ìpenisákèésí ni. Bẹ́ẹ̀ bá mọ̀ tẹ́lẹ̀, ẹ tún gbọ́, ẹ tún tún mọ̀. Bẹ́ẹ̀ bá tí mọ̀, ẹ jẹ́ n tún wí fún yín. Ẹ mọ̀ o, ẹ mọ̀ yìí o. Bí wọ́n bá ń sì ń sọ̀rọ̀ fẹ́ dà tí wọ́n sọ fún yín pé lọ́ mọ̀ dájú wípé o, mo mọ nǹkan báyìí o. Kẹ́ni nìkan mọ̀ pé ọgbọ́n kan kù tóun fẹ́ dá létí ni o. Ǹjẹ́ lọ́lọ́wọ́n bá fi sọ fún anú àyà yìí pé waqatilu fi sabilillah, ẹ máa wá jagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ má bẹ̀rẹ̀ kú, mímì kó má mì í, ntí mu ní sá kankan mọ̀ mú yín sá. Kẹ́ wá mọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ bá gbé ṣe ń bẹ̀, gbogbo ohun tẹ́ ẹ bá sọ ń bẹ̀, gbogbo ohun tó bá wáyé ń bẹ̀, Ọlọ́run bá gbọ́, ó sì mọ̀ ní finifini léyìí tí ò sí nǹkan kan tó bò fún. Wàyí tí Ọlọ́run bá sọ̀rọ̀ kalẹ̀ fún wa tán nípa ìlò ara sójú ogun, ìlò ẹ̀mí fi lọ jagun sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ọba wa mẹ́nu bà sáìdì kejì tá a fi ń jagun, ìyẹn lówó. Ìyẹn ni kí ni? Owó. Ẹ̀yin tí ẹ fẹ́ lo ara sójú ogun, Ọlọ́run ọba ní ẹ má kí ẹ má ṣàfukú. Èmi ni mò ń pàṣẹ ikú, kò sí lọ́wọ́ ẹnìkan. Kì í ṣe pé àwọn tó fẹ́ jà ló lágbára àti pa yín, wọn ní nǹkan kan lè tán lè ṣe fún yín. Táṣẹ Ọlọ́run ọba ọba tí ì dé nípa kú. Àmọ́ èyí tó jẹ mọ́wọ́, Ọlọ́run ọba ní ẹ wá gbàlàyé nípa rẹ̀. Ọlọ́run ọba ní man dhalladhi yuqridu Allaha qardan hasana fayudha'ifahu lahu ad'afan kathira wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Tọ́ Ọlọ́run ọba ní ogun anídìí owó mbẹ́. Òun lòun sì lo ogun, òun lòun sì pè yín pé kẹ́ ẹ wá jagun. Owó tẹ́ fẹ́ wá lọ ná dà. Ọlọ́run ọba wa gbé ìbéèrè kalẹ̀. Ó lò ó ní nílò tìbéèrè, àmọ́ túmọ̀ béèrè kọ́ ní fẹ́ lò, torí pé man dha ladhi ìsìfàámù nu, ìṣèbéèrè ni. Àmọ́ ìtumọ̀ ọ̀rọ̀ níbí ìfòòró ẹni ni. Ìpẹ́ni sí ìdí iṣẹ́ rẹ̀ òun ni. Ọlọ́run ọba fẹ́ fòòró wa, ó fẹ́ pe ní síbi wípé ká náwó. Ọlọ́run ọba ní nǹkan kejì tá a fi ń jagun lẹ́yìn ẹ̀mí òun náà lówó. Ìwà lọ sójú ogun ẹni di owó. Ọlọ́run ọba wa ń sọ wípé man ta ló lú ẹ̀ o, ta ló fẹ́ ṣe kí ni yuqridullaha tí ó yá Ọlọ́run ọba lówó. Àfa ọ̀rọ̀ dé. Ta ń lówó? Ọlọ́run ọba ni. Ta ń dá owó? Ọlọ́run ọba ni. Ta ní gbogbo owó tí ń bẹ láyé pátápátá tó gbogbo ń tẹ́nì kọ̀ọ̀kan ní díẹ̀ ló bù fún mẹ́? Ọlọ́run ọba ni. Ẹni tó wá ní nǹkan tó yẹ pé òun ní bú ni, òun ní wá ń tẹ́wọ́ sí pé ta ló lú ẹ̀ tó fẹ́ yá mi o. Òun ló ní gbogbo èyí tó kọ́ ọdọ ẹ̀ ní ó padà sí wá ní ta ló fẹ́ yá òun.
Ǹjẹ́ mọ̀ pọ́rọ̀ ti tán? Ìyàwó sì ní lọ́lọ́wọ́ bá lò níbí. Kò ló bíbùn mí lẹ́bùn rárá, ó ní kó yá mi. Gbogbo ẹni bá sì yá ni ní nǹkan, ní retí nǹkan rẹ̀ tó fi yá ni. Èyí ohun tó máa rẹ̀ ni wípé Ọlọ́run fẹ́ fi sọ fún wa wípé owó tẹ́ ẹ bá gbé kalẹ̀, tẹ́ ẹ fi ní ẹ fẹ́ fi jagun, yóò padà. Mánákọ́sọ̀ máa ló ń sọ̀dàkọ́ tí ń dànà bí wí. Owó tẹ́ ẹ bá gbé jáde tẹ́ ẹ lẹ́ẹ̀ fi ṣe sàrà kéédín. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Gbogbo nǹkan tẹ́ ẹ bá sì mú jáde tẹ́ ẹ ná fọ́lọ́hún, Ọlọ́run ọba ní à ń ṣàdápadà rẹ̀, ànábọ̀ ni, ànábọ̀ ló jẹ́. Ǹjẹ́ ìgbà tọ́lọ́wọ́n bá wá ní mandalabi yuqridu, tá ń fẹ́ ta lẹni tí ó yá mi lówó, ó yẹ́ni tó ní gbogbo nǹkan láyé ó yá. Ń já sí pé tí ó bá fi wá bùn fún ọ tán, àbùnbùtán ni. Àmọ́ làwọn bá wá ó so ìyàwó náà mọ́ májẹ̀mú kan. Májẹ̀mú ní í ṣe pàtàkì rí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ láti lọ. Ó ní qardan hasana. Ọ̀rọ̀ tán síbẹ̀ wọn. Kò sì sí sọ̀rọ̀sọ̀rọ̀ tó lè sọ̀rọ̀ tó dáa tó bá wọn. Ta ni ó yá mi lówó ní ìyàwó ìyánilówó tó dáa? Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ mẹ́. Ìyánilówó tó dáa tán parí. Bó o ní ìyánilówó tó fún Ọlọ́run tí ó ṣe wá dáa, ó bẹ̀rẹ̀ láti rí àníyàn rẹ̀. Àníyàn wo ló fi gbówó ní jáde? Ọlọ́run ọba mọ̀, ó sì gbọ́n tó ń gbọ́kàn rẹ̀ wí, ó sì rí. Ta ìṣesí rẹ tó o fi gbówó náà kalẹ̀ bó o ní? Ǹgbọ́ ó gbé kalẹ̀ tán, èrò ọkàn rẹ sára owó nì, sára àwọn tó gbówó nì kalẹ̀ fún, síbi gbogbo àti àwọn tí ń lò ó, kí lọ̀rọ̀ èrò ọkàn rẹ̀ sí wọn lára? Ǹjẹ́ gbólóhùn tí ò dá jáde lẹ́nu rẹ sí wọn? Bó bá ti jáde, kọ́rọ́dà Hasan ò sí ń bẹ̀ mọ́. Ǹjẹ́ o bú wọn lé lọ́rọ̀ sọ̀rọ̀ fi bú wọn bì kan? Tó bá ti jáde, tó bá ti bú wọn, kọ́rọ́dà Hasan ò sí mọ́. Ó gbó kalẹ̀ fún iṣẹ́ Ọlọ́run ọba tán, ó wá ní wọn à sì fún mi ní ìwé ẹ̀rí tí ń púùfù wípé èmi náà gbé owó fún wọn. Kọ́rọ́dà Hasan náà rẹ ti bọ́. Àbọ̀ wa bẹ̀rẹ̀ sí ní kìrìtìkẹ́ àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Bí ó bá sì gbé nǹkan lọ fún orí bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú èèyàn gan. Wọ́n sì rí kankan jẹ́ bí ibà ṣe ń tà ń kó lọ fún. Inna lillahi wa inna ilayhi raji'un. Qardan hasan ò sínú tiẹ̀ mọ́. Àbí ọmọ wa sọ fún ọ wípé owó tá a gbé fún yẹn gbọ́dọ̀ lọ ẹ bá ṣe kò bá jáde nínú ìwé ìròyìn ẹ nírí mi láti rí ọwọ́ wa mọ́. Qardan hasan ò sínú tiẹ̀ mọ́ nù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì ti parí ọ̀rọ̀ nígbà tó ń ka sábà àtún yuziluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluh. Àwọn tí Ọlọ́run bá fẹ́ kó síbòjì ọ̀dọ̀ rẹ̀, síbòjì àlẹ́ àràṣe rẹ̀ lọ́jọ́ tí ò ní síbòjì kan àfi tọ́lọ́run. Nínú wọn ni ẹni tó jẹ́ sí pé ọwọ́ ọ̀tún bá ṣe sàárà, ọwọ́ òsì ò ní mọ̀ pé ń ṣe sàárà lọ́wọ́. Àwọn tọ́lọ́run bá ń wí ni qardan hasana, àníyàn wọn dà, ìṣe wọn dà, kọ́dà yu'tuna ma ataw wa qulubuhum wajilatun annahum ila rabbihim raji'un. Èyí tọ́lọ́wọ́n bá ní kí wọ́n ṣe, owó tọ́lọ́wọ́n bá ní kí wọ́n kó wá, wọ́n kó wá tán pẹ̀lú bẹ̀rù, pẹ̀lú òjò, pẹ̀lú pé ah Ọlọ́run ṣó Ọlọ́run sì tó, Ọlọ́run ṣó sì ṣó ṣe Ọlọ́run sì gbà lọ́wọ́ wa báyìí, ṣé Ọlọ́run sì gbà lọ́wọ́ wa báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n fi ń gbé kalẹ̀. Àwọn tó rí ìyìn ṣe, àwọn ni wọ́n ń bẹ lábẹ́ qardan hasana fayudha'ifahu Allah, fayudha'ifahu lahu ad'afan kathira. Ọlọ́run ọba ní ìdìpèlé mọ́ ìdìpèlé mọ́ ìdìpèlé ni màá fi san wọ́n lẹ́san. Ó bẹ̀rẹ̀ láti rí 10 tí màá fi san ìlọ́po 10, ó fi lọ Sàbọ̀nmíyà, 500, 700 ìlọ́po àbí ìlọ́po títí títí, nítorí wípé nínú hadith náà ni wípé bó bá gbé sádàkà tàníyàn rẹ̀ dáa, tó jẹ́ pé kọ́kọ́ Hasan ló fi gbé kalẹ̀, Ọlọ́run ọba náà ni ó fọwọ́ rẹ̀ fi gbà á. Yóò dàbí ọmọ ràkúnmí bíntí kékeré tí wọ́n gbé léyìn lọ́wọ́ ni ẹ wàá padà rí tí ó di ràkúnmí ńlá, tí ó di tí ó pé ẹni tó ní gan yóò mọ̀ wá, ṣé tèmi ni, ṣé tèmi ni lóòótọ́? Bẹ́ẹ̀ ni ẹ̀san yóò ṣe rí lọ́jọ́ àjíǹde. Àádọ́ báyìí nínú tafsir àti àǹbalọ̀ tó bá ti di ìpàdé wa tí ń bọ̀, a máa sọ ìtókù nínú àyà 255. Kí Ọlọ́run ọba kí ó gbàdúrà wa o. Gbogbo àwọn tí ń ṣàbójútó iléeṣẹ́ yìí, kí Ọlọ́run ọba kó ṣàlékún kẹ́ wọn, kó ṣàlékún àrísìkí wọn. Gbogbo àwa náà tá à ń ṣiṣẹ́ ní, Ọlọ́run kó ṣàlékún àlùbáríkà ẹnì kọ̀ọ̀kan wa o, kó fi alọ́kàn balẹ̀ o, kó mọ bẹ pẹ̀lú wa lọ́sàn-án àti ní òru. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر.